Hello Alhaji, lórí ilé, lórí programu Fúlàní. Hello Alhaji, hello ìyá Ọ̀ṣun yẹn, mo tó bá dé láti hajj, yóò dé sínú ilé rẹ̀. Ilé rẹ̀ tó bá tó dé sí láti hajj, mọ́ṣáláṣí ó tún wà ń bẹ̀. Èyí hajj mọ̀mọ́ ò lọ. Orí tí ó gbà kó tó bá wà nù bàálù, yóò nà rí báyìí, yóò gbà kó, yóò tún wọrí padà. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa kí gbogbo ẹ̀yin lórí ìta Ọlọ́run, àkí gbogbo yín níbi táti fi tẹ́tí ń gbọ́ wa káàkiri àgbáyé pátá. Ojú òní tì yín, ojú tẹ́ fi ń wo òní fún etí tẹ́ fi ń gbọ́ wa òní di. Ṣé ẹ ti fi ti ń lọ lórí ọ̀rọ̀ Muyideen ní báyìí? Gbogbo àwọn tó dáwó, wọ́n jókòó, wọ́n sì pàdé, wọ́n ní bóyá tó bá ṣeé ṣe kí wọ́n ta lé Muyideen, kí wọ́n dáwó padà, tó bá ṣeé ṣe ni o. Ṣùgbọ́n bí tí níbi tọ́rọ̀ Muyideen dé dúró, ẹ̀yin ẹ àwọn èèyàn mọ̀ pé àwọn ajígini arìngini arìngìnìngìnì wọjà, àwọn ni wọ́n ń tì í. Sẹ́ẹ̀rí, ó gbó ó lọ sí public affairs àbí kí náà pè, human rights, ó gbé ìyá rẹ̀ lọ. Nígbà ó gbé ìyá rẹ̀ débẹ̀, wọ́n ní àwọn wá fẹjọ́ sùn pé wọ́n yà wọ́n jẹ. Muyideen tó lọ bẹ̀, ó tún lọ sí human rights, ìyàwó òun, òun ò lóun fẹ̀yàwó mọ́ o, táyé pé tó tọ́ ó nífẹ̀ẹ́ òun, táyé pé gàrí ló ń mu, ó gbúdọ̀ mọ bóun mu. Sẹ́rẹ́ yìí àáfà yìí, ẹ̀yin anígini nìgini jìgìnì wọjà, àbí kílẹ̀ pé orúkọ òbòrí yín, ntẹ́ ìdálẹ̀ lárí ilẹ̀ Yorùbá, apá yóò nìka. Ntẹ́ ìdálẹ̀ ilẹ̀ Yorùbá, apá yóò nìka. Mùsùlùmí, àwọn àáfà alápapọ̀, ntẹ́ ìdálẹ̀ apá yóò nìka. Ẹ̀rí ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Ṣe rí i pé Bìlá Rasidi, àwọn tí ń jẹgba wọn lọ́wọ́, wọ́n ti ń jẹgba wọn lọ́wọ́ báyìí. Rasidi Àyìndé yín sá káàkiri ni, ẹ̀mí ayín lu wò yín sá káàkiri báyìí ni, yóò sáré kú ni. Ìrà kúrò pé yẹn mú yín kò ní í ṣe, àfìgbà tí wọ́n tó filẹ̀ lókù. Kí ló dé tí mùsùlùmí tẹ́fẹ́ mọ́ dá ogun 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 lẹ̀ nílẹ̀ yìí? Nígbà tí àní Gabriel àti Muyideen, Àgbàlá Gabriel àti Muyideen, tí wọ́n ti ní ká máa fi Muyideen Àgbàlá Gabriel sẹ́yìn rẹ̀, ká máa pè ní Muyideen ajíngini arìngini arìngínigini jìnnìgini wọ́jà. Nígbà tí Àgbàlá Gabriel àti Muyideen tí wọ́n jọ wà, àárín wọn ń gún. Àwọn èèyàn sì yàn rè ni, kéèyàn tó lè mú yàn lórí títì, kéèyàn tó lè mú yàn lórí títì. Torí ọ̀rọ̀ yìí, àwọn kan ẹ ẹ ẹ ta Ọlọ́run kò ẹ ẹ mú kíní náà ṣe, Àgbàlá Gabriel náà ṣe mistake tó lù ó yá, màá analyze ẹ̀sìn. Kéèyàn tó lọ mú yàn lórí títì, nígbà tó mú látòrí títì, ń fi sájà 2020 àti níta ìfi ń ta tẹ́tẹ́, wọ́n mú wá, wọ́n kọ́lé fún un, wọ́n ṣe ìyàwó fún un. Tó wá kọ́lé fún un, ó ṣègbéyàwó fún un, ó ṣí ṣọ́ọ̀bù fún un. Ẹ wá wo ogun tó ṣẹlẹ̀ yẹn. Muyideen wà jáde, ẹ máa gbó kẹ́yìn náà, kẹ́ ẹ gbowó fún yàn, kẹ́ ẹ kọ́lé fún, ẹ ṣí ṣọ́ọ̀bù fún, ẹ wá mójútó. Bẹ́ẹ̀ ṣe mójútó òun, tẹ́ ẹ̀ mójútó òun, tẹ́ ẹ̀ mójútó òun, ń tẹ́ ẹ ṣe wàhálà tẹ́ ẹ ṣe láti gbowó, pèèyàn lamẹ́ríkà, pèèyàn ní London, wọ́n sẹ́ndí owó fún ẹ, ní fẹ́ kí wàhálà ó bàjẹ́ láyéláyé. Wàhálà yìí ẹ ní fẹ́ kó bàjẹ́ ṣe bí àti ẹ̀ bàjẹ́, kò ní jẹ́sẹ̀ ju yín báyìí, kò ní jẹ́sẹ̀ ju yín báyìí, kò ní jẹ́sẹ̀ ju yín báyìí. Ó wá ṣe gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀, ó kọ́lé, ó gba ṣọ́ọ̀bù. Muyideen yóò bá tó bọ́ ta, yóò bá tó lọ mọ́ ta tẹ́tẹ́, ó ta tẹ́tẹ́, ta tẹ́tẹ́, ta tẹ́tẹ́, ta tẹ́tẹ́, ta tẹ́tẹ́, tí má Àgbàlá Gabriel yẹn tó fi wà frustrated láti sọ pé ah, ṣọ́ọ̀bù yìí òrùn ẹ̀kọ́ ọkọ̀rọ̀ fún yàwó. Ẹ mọ̀ wo, torí gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ìbú látẹ̀yìn kẹ́rí pé sẹ́ni gangan sọmọ tẹ́ ẹkún ó lù pa ni, àbọ̀mọ tẹ́ ẹkún ó àbí kẹ́ sọmọ tẹ́ ẹkún ó jọ pankẹ́rẹ́ sí. Kéèyàn bá ń wùwà bí ọmọ kékeré, wọ́n mú ní ìmú ọmọ kékeré, tó wùwà bí àgbàlagbà, wọ́n mú ní ìmú àgbàlagbà. Àgbàlá Gabriel wá sọ pé kó mọ wá, ó ka ó dáa nígbà tá a ti gba ọkọ̀rọ̀ tá a ti gbé fún ìyàwó rẹ̀, ó sá mọ jẹ nǹkan kan. Àfàmì Àgbàlá Gabriel kò fẹ́ kí bísíǹsì yẹn ọ̀nù, ó fi kọ́kọ́ lé ìyàwó rẹ̀ lọ́wọ́.
Wá ní Muyideen, ìwọ sáà máa wá sí ọ́fíìsì mi, wá máa clean rẹ̀, máa gba 10,000 every Sunday. Ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ́n fowó ta ẹ̀tẹ̀ náà. Ẹni tó bá fẹ́ ẹni tí ẹni tó sì bóní jẹ́ kò ní kọ́ lóyún sí kọ́. Táyìn bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á pé ẹ ó sì lè lù ú. Ṣé lílù ló bẹ̀rẹ̀ ẹ? Ṣé lílù ló bẹ̀rẹ̀ ayé Muyideen ni? Ṣé lílù ló bẹ̀rẹ̀? Kò sẹ́ni ọ̀hún tó gbowó fún yàn, tó ṣe gbogbo arúgbó fún yàn, tó táyé pé lójú rẹ ló wà á ti wò pé kíkiní ń kórun. Nígbà tẹ́yà àwọn bọ̀dá wa rí gíní níbi tí mùsùlùmí ya wèrè jẹ́ ní tiwọn, láwọn wèrè kanú wọn táwọn wá fẹ́ wọlé, àwọn bọ̀dá wa rí gíní ayẹkẹ àti ṣé fọlọ́run sọ lóko wèrè, wọ́n sọ pé ẹ aṣọ di àfọ̀nkálímọ̀, aṣọ di mùsùlùmí, yóò àmọ́ kínu báyìí, yóò àmọ́ ṣe kíní kan báyìí. Ṣé ìrun kíkí ní kan? Ṣé ìrun kíkí ní kan? Ẹ kàn sọ fún mi, ṣé ọ̀rọ̀ ọ̀run, ibo lọ̀rọ̀ ọ̀run gbà wọlé gbogbo tá à ń sọ yìí ní ìsìnbáyìí? Ibo lọ̀rọ̀ pé ẹ̀ di mùsùlùmí gbà gbogbo tá à ń sọ yìí? Táìpẹ́ yìí arígini apẹ́ yìí ní làákàyè, níbo lọ̀rọ̀ ọ̀run gbà gbogbo tá à ń sọ yìí? Arìgìnìgìnì wọ́n dà táìpẹ́ orí yín pé níbo lọ̀rọ̀ ọ̀run gbà wọlé? Tán dàbí ewúrẹ́ tó jò ń pa, tán dàbí gbàgbé tó bí ẹ̀ bá gbàgbé adìẹ nú òjò, tán sẹnu gbogbogbò. Níbo lọ̀rọ̀ ọ̀run gbà wọlé? Níbo lọ̀rọ̀ ẹ̀sìn gbà wọlé? Ẹ̀ sì wá wò pé ah, ọmọ yìí, àwọn gbàwó la lè dá o, ah, bó la sì fẹ́ ṣe tí ó fi padà sí sọ́dọ̀ Àgbàlá Gabriel, tí kò fi ní lùsì gbogbo ilé, ìyàwó, ṣọ́ọ̀bù, gbogbo tó ti níbẹ̀, tí ò fi ní lùsì ẹ̀. Lẹ́yìn kílẹ̀bù ká ṣe yín fún ẹ̀, wá ṣe fún ẹ̀, wá ń kọ́ lọ́gbọ́n lọ́ọ́yà kó lọ human rights, yóò lọ human rights lónìí, yóò mọ̀rọ̀ ẹ bá ń gbẹ tán lọ́dọ̀ Àgbàlá Gabriel yóò mú lọ. Tájọ̀ láyé lọ human rights, mo fẹ́ gbàyàwó mi lọ́dọ̀ Àgbàlá Gabriel, yóò mú lọ. Wọ́n ń bọ́ wèrè, wèrè náà fẹ́ mọ bájá. Ṣé ẹ̀ tán ń bọ́ mọ́ bájá? Ẹ̀ tán ń bọ́ ṣé mọ́ bájá? Wọ́n ń bọ́ wèrè, wèrè náà fẹ́ mọ́ bájá. Irú ọmọ yìí kò bá tẹ̀lé ọ lọ. Ẹ wọ́n kàn fíìmù gbogbo kí yẹn láti gba ọ̀bá gbàgbé ẹ lórúkọ jẹ́. Wọ́n kàn fíìmù gbogbo ẹ̀. Wèrè sáré dọ́jà, wèrè sáré dọ́jà, ó sáré lọ mú pọnpọ́n pọnpọ́n táwọn kan ti ń lò, ó lọ mú pọnpọ́n gbé lórí ike tó wá gbé lórí èyí wá ti gbó bí ẹni kan tí láti bí ọdún 10. Wọ́n sá fíìmù ẹ̀, ẹ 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 fíìmù ẹ̀. But ẹn tó bá rí tó wá jáde sọ pé Àgbàlá Gabriel onóbà ti lù, ǹjẹ́ yẹn lè ṣe bí mature person? Kò ṣe lù, kò ṣe lù yàwó. Gbàtí àwọn mùsùlùmí wá wọlé, àwọn mùsùlùmí báyìí wọ́n máa fàyà Àgbàlá Gabriel náà rò pé àwọn fàyà wọn padà àwọn là ń fàyà. Wọ́n wá náà ní kó lọ sí human rights, kó lọ sí kìnìkan kìnìkan, ẹ̀yà lọ sọ báyìí, lọ sọ báyìí, lọ sọ báyìí. Ṣé ìyàwó lè tẹ̀lé irú ẹ̀yin? Ṣé ìyàwó obìnrin lè tẹ̀lé yẹn lọ́gbọ́n jìyòfò tó wáyé rẹ̀ wá jẹun? Wọ́n torí pé Muyideen náà orí rẹ̀ kú, torí rẹ̀ bá kú ni kó lọ wẹ̀ sí ìyá Ọ̀ṣun. Màá ṣe fídíò fẹ́ ìyá Ọ̀ṣun lọ́tọ̀, ẹ̀sìn ìyá Ọ̀ṣun ní pé ẹ̀sìn ìyá Ọ̀ṣun. Àwọn tiẹ̀ dúpẹ́, àdúpẹ́. Nítorí jẹ́ kí n dúpẹ́ ni wípé tí ìyá Ọ̀ṣun bí ò bá yarí pé òun ó di mùsùlùmí bó ṣe yarí un, bí àbí ìyá Ọ̀ṣun táìpé òótọ́ ìyá Ọ̀ṣun yarí tí ò di mùsùlùmí, dídi mùsùlùmí tẹ́yìn di mùsùlùmí, dídi mùsùlùmí tẹ́mi ò di mùsùlùmí kò ní níyì. Aláàpẹ́ ìyá Ọ̀ṣun yarí, tí ẹni pa pé ìyá Ọ̀ṣun ò yarí tẹ́mi yarí ní àìdí mùsùlùmí tèmi ṣe níyì. Kí Muyideen lọ wo ìtẹ́ padà fi gbẹ̀yìn ìyá Ọ̀ṣun, Muyideen lọ wò. Àní ṣé o tiẹ̀ rí àwọn kan gọ̀ọ̀nù wọn nígbà téèyàn kó lè program. Hello, hello Alhaji, lórí program Fúlàní. Hello Alhaji, hello, ìyá Ọ̀ṣun yẹn mo tó bá dé láti hajj yóò dé sínú ilé rẹ̀, ilé rẹ̀ tó bá tó dé sí láti hajj, mọ́ṣáláṣí ó tún wà ń bẹ̀. Èyí hajj mọ̀mọ́ ò lọ, mọ̀mọ́ ò lọ hajj o. Ẹ wá wo òpònú tó sọ pé yóò dé nílé rẹ̀ tó bá dé láti hajj. Nígbà wọn lọ bá torí pé mo sì ṣe mọ́, ẹni tó fẹ́ kọ́lé fún yòó tó fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ó bá kó 200,000 fún, ó ní kó lọ ra lẹ̀ lọ́nà lè parí ọ̀nà ẹyẹ ńkọ́ ni wípé kó ra lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lálẹ́ náà ni o, wọn ò tí ì san lẹ́tara dìsìn. Ẹjọ́ ẹni tó fẹ́ fún yàn lé sílẹ̀ sílẹ̀ lọ́wọ́n tó ṣe fún yọ Ọ̀ṣun. Àwọn orúkọ àwọn fi ń fún ẹ̀sìn àwọn popularity ni wọn kàn fi ń dojú tẹ̀sìn àwọn. Ẹ̀sìn tẹ́ ẹ mọ̀ fẹ̀sìn yín ṣe náà ló tún jẹ́ lọ mú Muyideen ni sẹ́yìn èrò mu ni. Àwọn tó wá wà lé láfsáìdì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dáwó wọn á rò pé ń sìn pé kí làwọn fẹ́ ṣe tó fi jẹ́ wípé tí Muyideen ò tiẹ̀ ní rí bí nídìí pé òun tiẹ̀ ní property pẹ̀lú Agbára Gabriel mọ̀. Wọ́n á rò pé ẹ bóyá tí wọ́n bá lè ta lé yẹn, àwọn tó gbowó tó pọ̀ lẹ̀ kún ó dọ́wọ́ yẹn padà fún wọn, bóyá pé èyàn ò possible. Ṣùgbọ́n níta irun tí ó ń dùn àwọn èèyàn náà ni pé abáramóore jẹ ni. Kò sí wá abáramóore jẹ tó kò sí wá abáramóore jẹ, kò sí wá dùn àwọn èèyàn bí àwọn kan tó tún wá sá sí lábẹ́ táwọn ẹ wá ń kọ sí Àgbàlá Gabriel yá lọ sí human rights. Ìyá rẹ̀ tí ò mójútó ọmọ náà, tí ò mọ bọ́mọ ṣe ń jẹ, tí ò mọ bọ́mọ ṣe jẹ yẹn, òun náà wá ti wá dúró sẹ́yìn Muyideen ní báyìí. Oore wo lẹ̀, oore wo ẹ̀yin náà, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ mú sọ́dọ̀, ẹ̀yin náà lọ́nu gọ́tà ẹ lọ gbẹ́ nìkan kẹ́ ẹ sóore fún un. Ó dẹ́ mi lò tẹ́yìn lọ mú ẹnìkan tí Kristian àwọn ajá kẹmọ yín lọ́wọ́. Muyideen ní tẹ́ ẹ̀ ń wò ní ìsìn báyìí, mi ì mọ bó ti fẹ́ ṣe, yóò padà Bódìjà. Ipe kò ní padà Bódìjà, irọ́ ni, yóò padà Bódìjà. Nítorí abáramóore jẹ́ mọ́ rí ojú rí ó rí Bódìjà ńlẹ̀ rẹ̀ wà á tún ní dún Bódìjà, ọjà Bódìjà tó fine, ọjà Bódìjà tó fine, kò ní dún Bódìjà. Mọ́ bọ̀ lóje kó a máa ru pineapple, kó a máa ru èso ibi tó máa ṣe pé ara sẹ́yìn pé lóje wọn mọ́ ta àwọn ẹrù ìyàwó ìyá ìbá ìyá Muyideen ní bọ́ bí wá ẹrù ẹlẹ́rù òfò, ẹrù náà ló kúrò wá rù. Orí tí ó gbà kó ni tó wà nù bàálù yóò nà rí báyìí, yóò gbà kó, yóò tún wọrí padà. Orí tí ó gbà kó ni káwọn tó lólùfẹ́ yẹn tó ní nífẹ̀ẹ́ yẹn tí wọ́n á fi ó wá ti dùn àwọn yẹn débi pé àbí kí wọ́n ta lé yẹn ni. Gbogbo human rights yẹn kó mọ̀ lọ sí human rights mọ́. Gbogbo human rights yẹn ó ti fẹ́ mọ́ ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ lọ ni. Bó lè ṣe mọ́ lọ human rights lórí kíni? Wọ́n lọ human rights, ẹ fẹ́ gbàyàwó mi. Ṣé Àgbàlá Gabriel ní kó ṣé sórí kó mọ̀ fẹ́ yàwó rẹ̀ le? Àmọ́ ṣé ìyàwó lè tẹ̀lé ọ? Mo sọ pé ẹ tán bọ́ ìbájá, wọ́n ń bọ̀, ìwọ náà fẹ́ bájá, ajá jẹ́ jẹ yẹn lọ. Ẹni tí ò tí ì ló ń jẹjẹ ọ fẹ́. Ṣé ńgbà tó dé Àgbàlá Gabriel ó mú yàwó débẹ̀ ni? Ṣé wọ́n ní kí tiẹ̀ ó mọ̀ ta káwọn ṣàánú ẹ̀wọ̀n ìfẹ́ yàwó fún wọn? Ṣé bí wọn náà ti kúrò mẹ́jọ rí níjọ́ kan tó ní Àgbàlá Gabriel ẹ̀ ò ti ń gbọ́ nígbà tí alálà Alájì Omblo, Alájì Omblo, Alájì tó ń fọ̀ kàrà báyìí nígbà tálájì sọ fún tó fọ̀rọ̀ wá lẹ́nu tó sọ pé Àgbàlá Gabriel ó ń báyàwó ẹ̀sùn ni. Ìgbà tó ló ń báyàwó ẹ̀sùn, ókè ìsinmi báyìí kò báyàwó ẹ̀sùn mọ́, ó ti ní ìdíyàwó ẹ̀ padà. Àbẹ́ni tó sọ pé ń báyàwó ẹ̀sùn jọ sí, àbí tí báwọn ti ń báyàwó yẹn sùn, èyí ló yẹn fi gba kámú ni pé ah, èmi ò lè gbà mọ́ o, ìyàwó tẹ́wọ́ bọ́ àwọn ẹni tí ń bá sùn tí bí ẹ̀ máa ń gba kámú ni, èyí ó sì lọ fẹ́ lómi. Ó wá ní gbogbo ògbóró Ìbàdàn, àwọn aríjìgínní jìgínní wọn ò rọmọ fẹ́ fún wọn. Ìyàwó tó olágbà Gabriel ti fẹ́ dópa ló tún fẹ́ gbà. Wọ́n ń pè ń wèrè ni, wèrè ni, wèrè ni, nífa pé ewúrẹ́ jiyán. Wọ́n ń pè wèrè ni, wèrè ni, ó yá wèrè, orí ẹ̀ burú ni Muyideen ni, ó yá wèrè, èmi ò ṣe wèrè, ó yá wèrè, orí ẹ̀ kàn burú ni. A ti kọ́ pé orí rẹ̀ yìí èso orí ire, bó lórí ibú ṣe máa ń ṣe lòún ṣe wọn. Ẹni tí ẹni tẹ́ pé ẹni tí ò ní da fún láyé bó ṣe máa ń ṣe òun lòún ṣe wọn. Gbogbo àwọn tí wàá ń lù ọ́ ló ń lù ọ́, torí èmi ò tako nǹkan rí ń tèmi. Gbogbo àwọn tó ń lù ọ́ tán lùgọ́ sábẹ́ kámẹ́rà sórí bọ́ọ̀lù sí fáwọn náà ṣẹ̀sìn kí wọ́n sáré pa àwọn náà ní ṣẹ̀sìn. Bí ọdún bá jáwọ́ ní kó lọ́mọ lọ sí social media, kó mọ lọ sí kíní kan kíní kan, àtẹ̀wọ́n tó lù ọ́ gbogbo yẹn pààjọ ṣẹ̀sìn ni. Sórí àwọn tó gbé case tèmi rùngbà tí case mi ṣe kíní kan tó di tẹ́lẹ̀ jùgọ̀ o, sórí wọn mọ́ nísìn wọ́n ti ń ṣẹ̀sìn kí wọ́n ti ń pè wọ́n pé ọgbẹ́ni wá, wọ́n lọ́mọ jẹ́ ájì 2 million òròwó kò lẹ̀. Ó lẹ́ mo wò ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ lẹ́dẹ̀ ẹ ẹ tó máa jẹ́ ájì 2 million tí òròwó kò lẹ̀, ó lè wá sọ̀rọ̀ sọ̀rọ̀ Muyideen mọ́ ẹ̀ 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 ságbóngbóngbò ní ìwé mi yàtọ̀ sí Muyideen ni. Wọ́n ní kó ṣàlàyé bọ́mọ ṣe jẹ́ ájì 2 million tí wọ́n lè rówó kó lẹ̀, ó ní mú èdè ẹ̀ wèrè. Ó ní ìfẹ́ máa sọ pé ipe òun jẹ́ nìkan tó value humanity, ẹranko. Gbogbo fídíò tó ṣe ń gbà tí mo wà mẹ́yẹ Mi ì tí ì rí kórópọ̀ ẹgbàá mú, màá kó báyìí gbogbo ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ lẹ́gẹ̀dẹ̀ yóò gbọ̀n mọ́ alágbárí. Ẹ̀kẹ́ tó dàbí ẹlẹ́dẹ̀ àgíríkì yóò gbọ̀n mọ́ alágbárí. Mi ò tí ì dé, mo ń bọ̀. Mi ò tí ì dé, mo sì ń bọ̀. Mi ò tí ì dé. Ẹ̀rọ yẹn kanjú. Ìwé irú ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀ náà wá ń gbẹnu sí Muyideen kékeré kan Àgbàlá Gabriel oní wá sí fídíò ó ní dẹ̀ndẹ̀rẹ̀. Mi ò tí ì dé. Tí orí Muyideen wọ́n ti ọ̀pá ìtẹ́mi mọ́nu. Àwọn tó lù ọ yẹn tán ní lọ́gbà property, ṣé o gbé property ìdágbàlá Gabriel? Ṣé o gbé property débẹ̀? O gbéyàwó débẹ̀? Kí wàá lọ níbẹ̀? Igi téèyàn bá fẹ̀yìntì tí ò lè gbàyàn dúró, tó bá wọ́n lu kò lè pa ni. Àwọn tó fẹ̀yìntì tí ò lè gbà dúró, tí ò lè fọ́n yàwó mi, tí ò lè fọ́n lé mi, tí ò lè fọ́n lẹ́yìn tì mí, tí ò lè ṣe nìka ìfọ́. Tí òkú sí àwọn yìí bá tó bá kú lẹ́yìn ẹ̀, ó dúró ni. Àṣìgì Àgbàlá Gabriel, àṣetọ́ fẹ̀yìntì. Tí ó bá tó fẹ̀yìntì ni, ó ní dọ́dọ̀ àwọn ajígini ní gíní wùrìgìrì wọ́jà, àwọn wèrè tẹ́tẹ́ yọkúrá yín kí kó tó wá máa kó wá mọ̀ nìyẹn kan lè ṣe fún ọ, kó wá ní kó wá máa ní Àgbàlá Gabriel lára. Gbogbo ẹ wá lọ sí human rights àbí human affairs ni ẹni pẹ́ ₦1 kò ní bọ́ sí yín lọ́wọ́. Àgbàlá Gabriel tó bá wù ọ́ ta lè yẹn tiẹ̀ kó fowó ẹ̀ mutí, ó ti ya wèrè.